Ìkúnlẹ̀ abiyamọ o, ọkọ̀ akérò gbiná lórí eré lẹ́kọ̀ọ́, èèyàn mẹ́ta jóná gúrúgúrú. Béèyàn bá jorí ahun, bó bá rí bí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná kan ṣe jó àwọn èrò ọkọ̀ mẹ́ta kan tí wọn kò ráàyè tètè bọ́ sílẹ̀ nínú mọ́tò akérò kan tó gbaná lójijì tí wọ́n sì jóná deérú pátápátá, onítọ̀hún máa bomi lójú gidi ni. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún tó wáyé lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 12 oṣù kọkànlá ọdún 2023 yìí ní ibùdókọ̀ Sandfield lọ́pọ̀pọ̀nà Ozumba Mbadiwe lágbègbè Victoria Island nípìnlẹ̀ Èkó. Aláròye gbọ́ pé kò sẹ́ni tó mọ ohun gan tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Èéfín kan déédéé gba gbogbo inú mọ́tò ọ̀hún kan pátá ni. Káwọn èèyàn sì tó mọ ohun tó ń ṣẹlẹ̀, mọ́tò ọ̀hún ti gbiná, táwọn kọ̀ọ̀kan tó sì wà lẹ́nu ọ̀nà sì láǹfààní láti tètè ráàyè sábọ́lẹ̀. Ṣùgbọ́n tí iná ọ̀hún ká àwọn èrò mẹ́ta kan tí wọ́n jókòó sẹ́yìn mọ́tò náà mọ́, tí wọ́n sì jóná deérú mọ́nú mọ́tò náà nítorí tí wọn kò láǹfààní láti sá jáde rárá. Àtẹ̀jáde kan tí àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nílùú Èkó, Lagos State Emergency Management Agency, LASEMA, gbé sórí ẹ̀rọ ayélujára wọn lọ́jọ́ Sunday ọ̀sẹ̀ yìí, níbẹ̀ ni wọ́n ti sọ pé lójú ẹsẹ̀ táwọn ti gba ìpè pàjáwìrì ọ̀hún làwọn ti tètè lọ síbi tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé, ṣùgbọ́n tó jẹ́ pé òkú àwọn mẹ́ta kan tí wọ́n ti jóná deérú làwọn rí kó jáde nínú ọkọ̀ ọ̀hún. Àtẹ̀jáde náà ní ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún wáyé ní ibùdókọ̀ Sandfield lágbègbè Ozumba Mbadiwe láàárọ̀ ọjọ́ Sunday ọ̀sẹ̀ yìí la gbọ́ pé ìṣẹ̀lẹ̀ náà wáyé. Èèyàn mẹ́ta ló jóná deérú sínú mọ́tò akérò kan tí nọ́mbà rẹ̀ jẹ́ MUS 753 YD. Ìwádìí tá a ṣe fi hàn pé eré àsápajúdé àti àìbìkítà awakọ̀ ọ̀hún ló ṣokùnfà ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n ti kó àjókù òkú àwọn èèyàn náà lọ sí mọ́ṣúárì kan tó wà lágbègbè náà. Bákan náà ni wọ́n tún ti gbé àjókù mọ́tò ọ̀hún lọ sí tẹ̀sán àwọn ọlọ́pàá kan tó wà ní Márọ̀kọ́. Ọ̀gá àgbà àjọ LASEMA nílùú Èkó, Ọ̀gbẹ́ni Olúfẹ́mi Òkè Ọ̀sanyìntólú, gba àwọn awakọ̀ èrò gbogbo níyànjú pé kí wọ́n yéé sáré àsápajúdé lójú títì, pàápàá jùlọ lákòókò yìí. Bákan náà ló bá gbogbo ẹbí àwọn ẹni tó pàdánù èèyàn wọn sínú ìjàmbá ọ̀hún kẹ́dùn ohun tó ṣẹlẹ̀ sí wọn, tó sì gbàdúrà fún wọn pé Ọlọ́run yóò tù wọ́n nínú. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.